Kilarigbo TV.
Ṣe ń sọ̀rọ̀ iṣẹ́ Olúwa ni ẹ̀wọ̀n ọmọ ṣe gbàgbà. Iṣẹ́ Olúwa ni kálímà tààní àfífàtàní àlàìsáni tẹ̀kídà tààní fìdífìsáni àbíbàtà ìlàrà wọn. Oya subhanallah wa bihamdihi subhanallah. Fetí a sọ pé ìwọ ló dàbí èmi ò gbàgbé rẹ o. Ọlọ́run jọ̀wọ́ dákun má gbàgbé mi. Àìdá àìlè ẹyọ kan tó kú lé o. Àìdá àìdá àlá àlá Muhammadu Rasulullah. Tẹ́tí a sọ pé àdìgbò ìgbà tó kálá mọ́. Ọlọ́run mi mo wá dúpẹ́. Ọlọ́run mi mo mọpẹ́ wá. Ọlọ́run mi mo wá dúpẹ́. Tẹ́tí à Williams. Ọlọ́run mi mo mọpẹ́ wá. Tẹ́tí àdúpẹ́ fọlọ́run. Ọlọ́run mi mo wá dúpẹ́. Ó ní mo rántí bí mo ṣe bẹ̀rẹ̀. Ọlọ́run mi mo mọpẹ́. Alájà bá tí àníkà kọ́ Ọlọ́run. Ọlọ́run mi mo wá dúpẹ́. Alájà bá tí àwọn dúpẹ́. Ọlọ́run mi mo mọpẹ́ wá. Torí ìwọ lọ́ba tó ń ṣe àná àná. Ìwọ lọ́ba tó ń ṣe òní lọ́wọ́lọ́wọ́. Ó sì dájú pé wàá ṣe dọ́là. Ẹ wí dáadáa, ó máa ṣàṣe tì nínú ọ̀rọ̀ rẹ̀. Àlá Ọlọ́run mi ló wá dúpẹ́. Subhanaka Allahumma la ilaha illa. Tí bá ti dúpẹ́ wà ní la ilaha illallah. Subhanaka Allahumma la ilaha illa. Kẹ́mílúdà Subhanaka Allahumma olórí la ilaha. Bẹ́ẹ̀ tí a sọ pé wá bí àbúríkà Allahumma la ilaha. Bẹ́ẹ̀ tí a sọ pé watabaraka jalaluka la ilaha. Alájà bá ti a sọ pé wàlá ilaha ghairuka la ilaha illa. Ó sọ pé àwọn táwọn fẹ́ wá Ọlọ́run fẹ́ wọ́n la ilaha illa. Àwọn táwọn kẹ́mi Ọlọ́run kẹ́ wọ́n la ilaha illa. Títí a sọ pé àwọn táwọn fún mi Ọlọ́run fún wọn Ọlọ́run la ilaha illa. Àmọ́ àwọn táwọn fún mi ṣe borí wọn la ilaha illa. Ọba tó dà mí sẹ́wọ̀n lẹ́sàn-án la ilaha illa. Alhamdulillah Rabbil alamin. Happy birthday to you.
Once again.
Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
Àdúrà
For he is a jolly good fellow. For she is a jolly good fellow. For she is a jolly good fellow. And so say all of us.
Àdúrà mi gbà ó, mo sọpẹ́ sọpẹ́.
Bí àga kan fún wọn. Ẹ jẹ́ akẹ́mi, thank you.
Masha Allah. Ẹ wá sọ.
Èmi ò mọ tí alága ní tó fi ní ẹ wá bá mi kí Ọlọ́run ni o.
Ẹ sún kámẹ́rà yìí sẹ́yìn.
Àmọ́ ẹ jẹ́ wọ́n kọjú sí mi báyìí náà. Ẹ wà. Bọ̀ kí lẹ rò náà tẹ́ fi ní ká bá yín kí Ọlọ́run?
Allah. Alhamdulillah.
Tí ẹ bá ní kẹ́ rò ó níbi tẹ́ ti bẹ̀rẹ̀, bó ṣe bẹ̀rẹ̀, níbi tó dé yìí àníbi tó ń lọ, táwa bá ní ká máa béèrè lọ́wọ́ yín, ẹ máa kà, ilẹ̀ máa kún.
Allah.
Bọ̀mọ́ gba aládùúrà pé ọba tẹ ní ká kí yẹn lórúkọ yín yẹn lónìí, gbogbo ayé tó wà bíbá yìí, wọ́n máa ṣe wá lálejò dáadáa. Àmọ́ wọ́n lé káwọn kẹ́ni kí ohùn gòkè láti bí lọ sí sánmọ̀ pé ní on behalf of Fathia Williams, we praise you, God. Somebody say Allah Akbar.
Allahu Akbar.
So torí ìdí èyí, màá béèrè ìṣẹ́jú 2 péré lọ́wọ́ gbogbo àwọn táwọn lórí ìjókòó níta ṣe látàárọ̀ náà nìyẹn jọ torí Ọlọ́run. Kó ká ní total focus here, total attention. We just want to do the thanksgiving and we will end up this program and everything we follow, every good other good things we follow in the light ta'ala. Alhaja Fathia, ọjọ́ àkọ́kọ́ kọ́ ni, ọjọ́ ẹ̀kí, ọdún kìíní kọ́ yìí, ọdún kejì, ọdún 10 kọ́ yìí. This is not your 20th birthday. This is not the 30 years. Ẹ wá dúró yọ ọdún, this is not the 40 years. Ẹ wá dúró yọ tẹ̀ tí ń rú bọ̀. Níta ń sọ ni pé òòrùn yọ, òòrùn dẹ̀ ń wọ̀ lórí yín lójúmọ́. Kò dẹ̀ síjọ́ kan tó ń yọ tó wọ̀ tí èèyàn ò kú lọ yẹn, Ọlọ́run dẹ̀ pẹ́ yín.
Allah. Alhamdulillah.
Ẹ gbọ́ mi, ẹni tí ò tó yín ó ti wáyé, ó ti lọ. Ẹni tí ó tó yín ó ti wá, ó ti lọ. Ẹlòmíì wà nínú ayé nínú yín, ayé ń rí ìmọ̀ tó rí mọ́.
Allah.
Ẹlòmíì parẹ́ bí iṣó, àwọn máa sọ fún pé kí ló wà ń sìn ní tó wà nínú ayé ẹ̀ ò ṣe tí yẹn lè fi tọrọ mọ́.
Allahu Akbar.
So gbogbo àwọn nǹkan tẹ́ ẹ rò yìí, tẹ́ ẹ bá dàgbà dáyé kan, wàá ti mọ tọ́nà fẹ́ fún inú ayé, wàá ti mọ tọ́nà ò ní fún ẹ mọ́. Ó wá kókó tó wà ó pé tí máa kú òkè ni mo fẹ́ fi kalẹ̀. This is a legacy that I want to celebrate my birthday this year, but all I want is praise and worship. And I pray Almighty God accept it from you as an act of ibadah.
Amin ya Rabb.
Everybody, gbogbo wa ní àpapọ̀, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí á doríkodò láti kí Ọlọ́run on behalf of mama wa Fathia Balógun. Ajá ni ọlá ló wọlé yìí. Wàhálà kìí sálá wọn ṣe. Ajá ni ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mi fẹ́ any distraction wọn. Masha Allah. Ẹ̀yà ṣe ṣe. Aleyhi salam, aleyhi salam. Barakallahu fi, barakallahu fi, barakallahu fi. Ẹ ṣeun, aleyhi salam, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, welcome. Ẹ jẹ́ sọ pé bisimilahi Rahman rahim.
Bismillahir Rahmanir Rahim.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, tálájà ní ká wá báwọn ṣe ní o. Èmi kì í jáde báyìí, tí n bá dẹ̀ máa jáde, mi ò kí tún pẹ́ níta tó báyìí. Mi ò ń lọ patí, tí n bá ilé tẹ bá rí mi bẹ̀ mí ní jòkó. Sheikh wa Suleiman, mo ti bá wọn sọ̀rọ̀ látẹ̀kan, àmọ́ pa máa tó tàbí ìgbà rárá, torí bí ká débi wáyé ká lè ṣe tá a máa ṣe ká lè tẹ̀ máa lọ nítorí àwọn yìí. Fèlè yóò sẹ̀rẹ̀.
Lọ́jọ́ tó rọrùn tá a dunnú pé á Ọlọ́run mo ṣe wá rí lọ́kì báyìí lónìí.
We praise you, Allah.
Àbáyé dúpẹ́ o, àpéèsì yín Ọlọ́run.
We appreciate you, God.
Ẹ̀kúṣẹ́.
We adore you, Allah.
Akíyìn Ọlọ́run.
We return all form of glory and glorification and adoration to you.
A gbé gbogbo ògo fún yín lórí orúkọ.
A dúpẹ́ fún yín níjọ́ tí a béèrè tẹ́ fi lé wa lọ́wọ́. Olúwa, a kí yín níjọ́ tí a béèrè lọ́wọ́ yín tẹ́ ní àsìkò rẹ̀ ò tí ì tó. Olúwa, a kí yín níjọ́ tó jásí pé níta ń kí yín lé lórí àwọn tó orí àwọn èèyàn náà rí lára wa.
Allah, alhamdulillah.
Àwọn èèyàn náà sọ fún ẹ pé òwò ni Ọlọ́run ṣe fún ẹ. Olúwa, kí yín, a kí yín fáwọn oore tó jásí pé àwọn èèyàn ń kí lára wa, àwa náà rí bọ́lọ́run ṣe. Olúwa, kí yín lọ́jọ́ jíjẹ. Olúwa, kí yín lọ́jọ́ tá a wá tá a rí. Olúwa, a kí yín lọ́jọ́ títọ́. Olúwa, kí yín lọ́jọ́ tó ṣẹ́kù. A kí yín lọ́jọ́ tí a wo wájú tá a wẹ̀yìn tá a rẹ́ nìkan. Àwọn tó sọ fún wa pé àwọn máa dúró tá a rí wọn mọ́, àmọ́ gbà tá a wẹ̀yìn yín nìkan ló kù. A kí yín bí ẹyẹ ṣe ń kí yín. A kí yín bí ẹja ṣe ń kí yín. A kí yín bí àwọn ọmọ ènìyàn ṣe ń kí yín.
A kí yín ní gbogbo èdè tí àwọn ènìyàn fi ń kí yín. A kí yín ní kíkí tí ẹni tó lálàáfíà ń kí yín. Tá a náwó sókè bí Olúwa ò ṣe. A kí yín ní kíkí tẹ́ni tó ń ṣàìsàn ṣe yín. Pé àmọ́ mo tún dúpẹ́ láàárọ̀. Olúwa o, ẹ̀yin lẹ́ni gbogbo ògo. Olúwa o, ẹ̀yin lẹ́ni gbogbo ẹ̀yìn. Ẹ̀wọ́ ẹ̀yin lẹ́ni gbogbo mímọ́. Tó bá ipá ẹ̀yin lẹ́ni tòótọ́ tí kò sẹ́lòmíì tó lè gbà lọ́dọ̀ yín, Olúwa ẹ gbà lọ́pẹ́ lọ́dọ̀ wa. Alhamdulillah.
Olúwa mi, akíyẹn kú iṣẹ́ Ọlọ́run ọba mímọ́ o.
Mùtìlá wà múrìbìlá.
Ọba tó yí káyé lè mẹ́lòmíì, ó dẹ̀rọ̀ fẹ́lòmíì, ẹ̀yin mà ní Ọlọ́run.
Hàdà yasidu wà hàdà yàkulu samaka.
Ẹnìkan máa dààmú kò ní ẹ̀ ní rójútu ẹ̀, ẹnìkan ò dẹ̀ ní dààmú.
Ọlọ́run mi, mo kí ẹ o.
Àmà kíyẹn lónìí tàbí alájà Fatia, àmà kíyẹn Ọlọ́run.
Ajáfẹ́ tí a dúpẹ́ fọlọ́run, ó sọ pé Ọlọ́run mi, mo yìn ẹ́.
Alájà Fatia náà fẹ́ gba ohùn wa wá sí sánmà lónìí, ìyá bá wọn.
Ó sọ pé Ọlọ́run mi, mo ra ọ́ bàbá. Ó yẹ kí Ọlọ́run ẹnáwó sọ́lọ́run, mo ra ọ́ bàbá. Ajáfẹ́ tí ẹnáwó sọ́lọ́run pé Ọlọ́run mi, mo dúpẹ́ dúpẹ́ dúpẹ́, alihamudulilayi.
Ọlọ́run ò lórúkọ alájà Fatia báyìí.
Fátìrì samawati wal ardi.
Ọba tó ní sánmà àti ilẹ̀, akíyẹn kú iṣẹ́ Ọlọ́run.
Ja'ilil malaikati rusulan.
Èyí máa ń rán àwọn màláìkà níṣẹ́ ní Ọlọ́run.
Uli ajnihati.
Oníyẹ kan bẹ tẹ́ ẹ̀ náà lọ.
Masina.
Oníyẹ méjì.
Wa thulatha.
Oníyẹ mẹ́ta wà.
Wa ruba'a.
Oníyẹ mẹ́rin náà wà.
Yazidu fil khalqi ma yasha'u.
Ìyẹn pọ̀ lára màláìkà míì tíṣẹ́ rẹ̀.
Inna Allaha ala kulli shay'in qadir.
Alágbára mà lọ́lọ́run, àlèwí lè ṣe ni.
Ma yaftahi Allahu linnasi min rahmatin.
Ayé ó yẹ yìí gbogbo ẹni tí Olúwa bá ṣàánú láyé.
Fala mumsika laha.
Àtọ̀ṣú àtàjẹ́ ò lè tilẹ̀kùn tọ́lọ́ ń ṣí kalẹ̀ láyé.
Wa man yumsik fala mursila lahu min ba'dihi.
Ẹni tọ́lọ̀ ń bá wá ṣe ayé ò mọ̀ lérí tú ẹ lọ́mọ bẹ́ẹ̀.
Ẹ kí Ọlọ́run ẹ lórí kodò. Wa huwa al-azizul hakim.
Alágbára mà lọ́lọ́run, ó gbọ́n wọ̀wọ́ tó ń sọ̀rọ̀.
Ya ayyuhan nas.
Olúwa ní gbogbo ẹ̀yin ènìyàn tẹ̀ wá bá alájà Fatia dúpẹ́ ọfẹ́ báyìí sọ̀rọ̀.
Udhkuru ni'matallahi alaykum.
Olúwa ní má wà ní aláyé wáyé tiẹ̀ náà kò dúpẹ́.
Hal min khaliqin ghayrullahi.
Látijọ́ tó tiẹ̀ ti ń bẹ sáyé sórí Ọlọ́run.
Yarzuqukum minas samai wal ardi.
Ọba àwọn ló lè máa fún ẹ bọ́lọ̀ ṣe ń fún ẹ.
La ilaha illa hu.
Olúwa ní tẹ̀ bá lọ ẹ̀ lè rírú mi ní láyéláyé.
La ilaha illa huwa fa anna tufakun. Mo dúpẹ́ f'Olúwa ọba àkọ́kọ́. Alhamdulillah.
Olúwa bá ẹ dúpẹ́ o.
Alhamdulillah.
Alájà Fatia bá ẹ dúpẹ́ o.
Alhamdulillah.
Adúpẹ́ gbàtẹ́ wà ní 10 Adúpẹ́ gbàtẹ́ wà ní 20.
Ẹ bá wí alhamdulillah. Alhamdulillah. Ẹ wí dáadáa.
Adúpẹ́ 30, 40.
Alhamdulillah.
Adúpẹ́ ẹni tẹ́ báyé.
Mo wá dúpẹ́ f'Olúwa ọba ní ìgbẹ̀yìn.
Alájà Fatia, wò ó káwá jábà tọrọ ọmọ fún yín lónìí, báwo ló ní ó ṣe rí báyìí?
Ọba tó ti ń bẹ káyé ó tó máa jáyé, Olúwa o.
Tó nínú ayé lolúwa fún yín lò.
Báyé ò bá sí mọ́, ṣé bóun ní òkú o.
Ẹ mà kú iṣẹ́ Ọlọ́run, akíyan Ọlọ́run.
La ilaha illallah, kò sọ́ba kankan.
Alágbára lọ́lọ́run ọba tí ò sí rẹ̀ akíyin.
Ajáfàtí ló sọ bẹ́ẹ̀. Ó ní la ilaha illallah, kò sọ́ba kankan.
Alájà Fatia.
Allahu akíbarò àfọlùwà. Ẹ sọ pé la ilaha illallah, mo kí ẹ kí ẹ. La ilaha illallah, Allah Allah. Muhammadu Rasulullah, Al-Qur'anu kalamu. Ẹ jẹ́ ká jọ wí la ilaha illallah. Ẹ wí dáadáa. La ilaha illallah. Allah, Allah. Yeah. Muhammadu Rasulullah.
Kí wọ́n yọrí ẹ̀ ní ti pẹ̀lẹ́pẹ̀lẹ́ àti títí àlàáfíà. Ọba náà la dúpẹ́ fún àwọn alájà wa Fatia Williams Balógun. Ọlọ́run abẹ́ ọ́, má jẹ́ kẹ́ fi léyìí, má jẹ́ kẹ́ fi ṣàṣemọ́. Ọlọ́run, gbogbo àwa mọ́yánmọ́yán tí Ọlọ́run kádàrá ká máa bẹ lórí ìkàlẹ̀.
A dúpẹ́ lọ́wọ́ ẹnìkankan wa tí a farabalẹ̀ fáwọn sheikh wa, tí a dẹ̀ farabalẹ̀ gba blessing wa ní tó pọ̀. Àbí Ọlọ́run, ọdún ilé yìí Ọlọ́run mi ṣàṣemọ́ wọlé bíbí anabi Muhammad. Àwọn bàbá wa, ọ̀gá wa, Sheikh Muhammad Yusuf Olóòtú, àbí Ọlọ́run wọn bá dúpẹ́ fún yín o. Bisimilahi inna a'tayna, bisimilahi rahman rahim, inna a'tayna kal-kawthar, fasalli li rabbika wanhar, inna shani'aka huwal abtar, la hawla wala quwwata illa billah.
Ẹni bá ní kò wá, ó ní kò ṣe jẹ́. Ẹni bá ní kò wá, Àdùnní. Ẹni bá ní kò wá, ó ní kò ṣe jẹ́. Ẹni bá
Ní kò ọ̀gá ní bó ṣe jẹ́.
Mo ní ẹni bá ní kò wá, ó ní bó ṣe jẹ́.
Ẹni bá ní kò ọ̀gá ní bó ṣe jẹ́.
Yàrá yọ̀ sí mi. Ọ̀nà àrà ló bá yọ̀ sí mi. Ẹ̀yin ló ṣe yí fún Olúwa. Ẹ̀yin máa láì lẹ́nìkan. Ló ṣòro tó pọ̀ tó tó yìí fún. Ọ̀rọ̀ ayé mi dọ̀wọ́ rẹ̀.
Ọba ńlá.
Ọ̀rọ̀ ayé mi dọ̀wọ́ rẹ̀.
Ọba ńlá.
Lílọ bíbọ̀ mi dọ̀wọ́ rẹ̀. Ọba rẹ̀ lórúkọ rẹ̀. Aṣíwájú olólùfẹ́ mi. Ẹgbẹ́ bàbá wọn ló ṣe. Ẹ pè é lórúkọ rẹ̀. Ẹ pè é lórúkọ rẹ̀.
Aṣíwájú.
Olólùfẹ́ mi. Yé ẹ pè é lórúkọ rẹ̀. Ẹ pè é lórúkọ rẹ̀.
Aṣíwájú olólùfẹ́ mi.
Aṣíwájú. Káwọ́ kọ̀ máa tíráyè mi, wọn ò lè dàrin wa rú. Aṣíwájú báyé bá ń jáyé, gbìyànjú ọba ń jẹyàn, títí lẹ̀ ó sì máa bẹ̀. Aṣíwájú
Báyé bá ń jáyé, béèyàn bá ń jẹyàn, títí lẹ̀ ó sì máa bẹ́.
Létí fò
Létí fò lọ́ba létí fò.
Tí mo ṣe tì lẹ́nu, páùnsì ń bọ́lẹ̀, ó ń bọ́lẹ̀, ó ń bọ́lẹ̀. Ó dùn mí bí mo ṣe kúrò ní bàbá wọlé sí London. Nígbà tó wá ṣe program, ó dùn mí gan. Wọn bá ti máa méjèèjì papọ̀, wọ́n lè rí i pé àjọ wà ní. Àlàyé lẹ́tí ìbò.
Létí fò lọ́ba létí fò.
Àlàyé lẹ́tí ìbò.
Nígbà yẹn ṣe fò lọ́ba létí fò.
Lẹ́tí ìbò, lẹ́tí ìbò, ìlànà.
Ó gbà wá sí fò.
Ló ti fi
Bàbá tó fò mi. Ọ̀pọ̀ ìgbà sálà létí fò.
Bínú tí mi ìgbà òní náà yálẹ̀.
Kọ́ Ọlọ́run lókè ló gbé yín ga, ẹ̀yin kọ́.
Ẹ̀yin kọ́, ẹ̀yin kọ́, Ọlọ́run lókè ló gbé yín ga, ẹ̀yin kọ́.
Báàmí mo kò dárò. Gbogbo ìgbà bàbá ti pàdé mi lóde. Àdúrà kan tí bàbá máa ń ṣe wọ́n ní olótùú. Ọlọ́run ó fàlùbáríkà sí. Aláìmọ̀kan a máa wò wípé kí wọ́n fẹ́ fàlùbáríkà sí. Iṣẹ́ orin tí mo gbé dání. Gbogbo Ọlọ́run á fàlùbáríkà sí. Á fàlùbáríkà sí. Á fàlùbáríkà sí. Ló gbé wa káàkiri. Bàbá ẹ̀yin kọ́, ẹ̀yin kọ́, Ọlọ́run lókè ló gbé yín ga, ẹ̀yin kọ́.
Ẹ̀yin kọ́, ẹ̀yin kọ́, Ọlọ́run lókè ló gbé yín ga, ẹ̀yin kọ́.
Báyìí mo kò dárò, àpátápàrà, orí ni àbò dámọ̀. Transformer wa nìyẹn tí ò gbẹ́dọ̀ gbiná. Igi ńlá ni tí ò gbẹ́dọ̀ wó ṣubú. Báyìí mo kò dárò, ẹ̀yin kọ́, bàbá ẹ̀yin kọ́, Ọlọ́run lókè ló gbé yín ga, ẹ̀yin kọ́. Ó ní
Ẹ̀yin kọ́, ẹ̀yin kọ́, Ọlọ́run lókè ló gbé yín ga,
Ó ní má dẹ́mi lé gbòdò.
Ọlọ́run.
Iṣẹ́ tí ẹ fẹ́ jẹ́ pọ̀ láyé.
Adébí légbodò.
Ṣé gbogbo dárò
Ọlọ́run, iṣẹ́ tí ẹ fẹ́ jẹ́ pọ̀ láyé.
Kilarigbo TV